Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò wá ilé lóko àti lẹ́yìn odi, Mákindé Fásulẹ̀ lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa, tárùn gbọdọ̀ gbédè, ọmọ àjòkó tàgbà má ṣe pè ránṣẹ́ ọlọ́pàá tí ò wọṣọ tó mú ni. Mo kàn fẹ́ lọ́sàn-án òní àbí dédé àkókò yìí kájọ kẹ́kọ̀ọ́ nínú ayé. A gbọ́ ìrírí ìrìn àjò arábìnrin kan àti sọ díẹ̀ nípa ẹ̀ lórí rédíò, bó o lárábìnrin yìí ṣe rìnrìn àjò kó tó di pé wọ́n bọ́ sọ́wọ́ àwọn agbénipa, ṣùgbọ́n torí tó kó arábìnrin ọ̀hún yọ. Tó bẹ́ẹ̀ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́, a wà live lórí Fásulẹ̀ Mákindé Descendant. Ẹ sì tún lóore ọ̀fẹ́ náà ń gbà tó bá tó àkókò láti pè wá, ṣùgbọ́n kò tí ì yá báyìí. Alájà, mo kí yín, ẹ kú kalẹ̀. Ẹ sọ orúkọ yín fún àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tó ń wò wá tí wọ́n sì gbọ́ wá.
Orúkọ mi ní Ìyábọ̀dé Pópóọlá Ẹniọlá láti ìlú Ọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́. Hey, bó o nìrìn àjò yẹn ṣe rí kó tó di pé ẹ bọ́ sí ọwọ́ àwọn agbénipa, ṣùgbọ́n tí Ọlọ́run tó kó yín yọ, bó o lè ṣe ṣẹlẹ̀?
Gbogbo ọmọ Nàìjíríà, bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láì tí kò retí ṣì ń bẹ. So ó ṣẹlẹ̀ ní on the 5 oṣù kẹta. Mo lọ sí Ìsẹ́yìn, mo lọ ná old money láti lọ, mo wá ọjà lọ, ọjà tí mò ń ta yẹn, ọjà rice tá ń ta, mo wá lọ. So mo wá ń padà bọ̀ ní nǹkan bíi 3 to 4, mo ń padà bọ̀ wá sí ilé. So àwọn customer dẹ̀ ń call mi nínú mọ́tò tí mo rí sí púpọ̀ débi pé ní kékeré tí mo mú dání, so ó pariwo débi pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ti ń sún, ẹ̀rù bà, mo wá fi sí silent ní láyìn bẹ́ẹ̀. Mo ṣáà ń rí sí fúkọ́ yẹn bọ̀, ó wá kú díẹ̀ so mo bí mo ti wá ń bọ̀ before kó tó di pé mo wọnú mọ́tò, mo dọ́lọ́kadà dúró. Mo sọ pé ibi tán ti ń wọ mọ́tò Ọ̀yọ́, ibẹ̀ mò ń lọ. Ó wá níwájú ta ọba, ó ṣàdúgbò wájú ta ọba ṣá, ó ṣàdárúkọ ibi tán ti wọ mọ́tò Ọ̀yọ́. Mo ṣàgbé ọ̀kadà yẹn, a ṣe ń lọ, mọ́tò bọ́ọ̀sì wà ń bọ̀, ń tẹ slow bọ̀. Ó wá sọ fún mi wípé mọ́tò gáràjì náà ni elémú ní ẹ̀dẹ̀ ṣọ́. Ó ní kò sí èrò ní gáràjì torí òun gan èmi lẹ́lẹ́kẹrin tó máa gbé látàárọ̀ tó ti ń ṣiṣẹ́, wípé mọ́tò Ọ̀yọ́ ni, pé kì í kò sí problem kankan.
Ọlọ́kadà yẹn ló ń sọ bẹ́ẹ̀?
Ọlọ́kadà yẹn ló sọ bẹ́ẹ̀. Ó ṣàdá bọ́ọ̀sì yẹn dúró. Bọ́ọ̀sì yẹn bó ṣe wá dúró, mo ní Ọ̀yọ́, ó ní 600, mo ní 500. Ó ló ti yá, ká máa lọ. Mo ṣàwọn ni mo bá àwọn èèyàn bẹ́ẹ̀. Èmi ní nọ́mbà 15 tí mo wà ní inú mọ́tò yẹn. Ṣọ́ àṣàwà bí a wà ń lọ, ó wá kù díẹ̀ ká dé odò tó máa ń pè ní odò Ògùn.
Lọ́nà Ìsẹ́yìn mọ́ Ọ̀yọ́.
Lọ́nà Ìsẹ́yìn mọ́ Ọ̀yọ́. Ó ní bọ́ ẹ̀kan náà kàn gbọ́ lẹ́yìn pé olórí burúkú wo ni wọ́n fi kọ́ dá wa láàmú látàárọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló béèrè pé olórí burúkú ló fi kọ́ lù?
Láti ẹ̀yìn ni kọ́ ni ọ̀rọ̀ yẹn ti Torí mo wà ní láyìn lẹ́ẹ̀kẹta láyé lòun yẹn ti wáyé.
Lòun yẹn ti wáyé.
Ǹjẹ́ ká wẹ̀yìn ká fún lésì ẹ̀ padà, la bá rí ìbọn àdá lọ́wọ́ wọn, àwọn mẹ́rin tán jókòó sẹ́yìn. So ǹjẹ́ ká tún wo wájú padà, la rí woman tó jókòó sí iwájú àtọkùnrin tó náà fa àdá àti ọ̀bẹ yọ.
Obìnrin tún wà láàrin wọn?
Bẹ́ẹ̀ ni, obìnrin kan. Mọ́tò tí ò sáré tẹ́lẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sá eré. Bẹ́ẹ̀ ni wọ́n yọ scarf wọn.
Ṣé pé kakú nígbàgbọ́ wípé ọlọ́kadà gan tó gbé yín lọ́kadà, ó dàbí ìgbà pé alamí ni ó jẹ́ sí àwọn ajínigbá yẹn?
Mi ì rí ń bẹ́ẹ̀.
Ẹ lè má rí bẹ́ẹ̀.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ torí mi ò rí rárá.
Ẹ rí rárá.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín.
So ó ṣáà ń ṣáà ẹ̀kan náà, ẹni pé yá ńlá, ẹni pé Jésù, pé Jésù. Ó ní ẹgbẹ́ ní yín sọ̀hún. Wọ́n ní ṣé mọ́ṣáláṣí la wà ní àbí church la wà? Wọ́n ṣáà mú aṣọ scarf orí mi, wọ́n fi tight orí wa gan kó lè débi pé omi ẹkún kò lè rí ibi bọ́. Wọ́n ṣáà tight ojú everybody, bóyá wọ́n á máa ṣọ lọ́wọ́ tán fi tight ojú àwọn yòókù o. Wọ́n àtọkùnrin àárín wa àtobìnrin wa, wọ́n ṣáà tight wọ́n ṣáà di ojú wa.
Wọ́n di ojú gbogbo yín.
Mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí ní speed, ó kàn ń sáré lọ ni, ó ń lọ ní àmọ́ kókó ibi tí wọ́n lọ. So mo dẹ̀ ti mú small phone mi, mo ti fi spy, mo ti fi pa, mo fi sábẹ́ bra, àmọ́ nílà yẹn ti jábọ́ tó dẹ̀ ring bẹ́ẹ̀ tí ò rẹ́ ni gbé náà yẹn jábọ́. Bẹ́ẹ̀ ni fóònù àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ló ń ring. Woman tó kọ́ ọmọ méjì dání, wọ́n ti gba ọmọ ẹ̀. Mo kàn gbọ́ pọ̀ àwọn ọmọ yẹn ń sunkún lẹ́yìn, wọ́n kàn ń sunkún lẹ́yìn ni. Wọ́n sàn bẹ̀ wọ́n pé kí wọ́n dáká, bá dáká àwọn máa shoot orí wọn. Aṣá lọ, aṣá kan lọ náà ni a lọ fáà aṣáde inú igbó kan sọ̀ wá kalẹ̀. Wọ́n fà wá lọ́wọ́, wọ́n gbé wa sórí bike, lórí machine, àjókòó sórí machine, wọ́n gbé wa lọ, wọ́n fìdí wa lé. Wọ́n ṣàtún lọ fáà, wọ́n ṣàgbé wa sórí machine, gbé wa jókòó, wọ́n fìdí wa lélẹ̀, àjókòó, wọ́n so chain mọ́ wa lẹ́sẹ̀, àwọn wá tú aṣọ tí wọ́n fi cover ojú àwọn tú. Láàrin 30 minutes, ojú mi ò là.
So abáwọn èèyàn ń bẹ́ẹ̀ nígbà tó jú látàn, abáwọn èèyàn ń bẹ́ẹ̀, àwọn èèyàn tó bá wọn ń bẹ́ẹ̀, àwọn tó ti wà ń bẹ́ẹ̀, olóyún ni, àwọn ọmọ wẹrẹ ni, ọ̀dọ́ ni, arúgbó ni, wọ́n wà ń bẹ́ẹ̀ táwọn ti pẹ́ ń bẹ́ẹ̀ tójú tí wọ́n ti dá. So aṣáà ń sunkún, àní ẹjọ́ ẹ pé àwọn family wa, tó bá ṣe wípé owó lẹ need, ẹ pé àwọn family wa, a máa fún yín lówó. Wọ́n wá ní awúlò fáwọn ju owó lọ. Wọ́n sá sọ̀rọ̀ báyìí.
Lẹ́yìn tó túbọ̀ sí pé kì í ṣe owó yín gan-an náà torí ẹ̀ gbé yín.
Kì í ṣe owó rárá, Kì í ṣe owó ni wọ́n need.
Àwọn máa ń gbèyàn pàǹtí wọn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe owó rárá ni wọ́n need.
Ẹ̀yà. Nígbà tẹ́ ẹ débẹ̀ láyìíká yẹn, kí ni àwọn àpẹẹrẹ nǹkan tẹ́yìn fúnra yín rí?
Àyíká tá a bá ń bẹ, ilé kan bẹ́ẹ̀ tí wọ́n kọ́ tó tóbi gan-an, wọ́n dẹ̀ ń lo generator. Àwọn orí àwọn èèyàn tán ti gbẹ, wọ́n kó jọ bí ìgbà téèyàn bá lòdù yanrìn sílẹ̀. Àwọn orí àwọn èèyàn tó ti gbẹ, tó ti di white, tó wà ń bẹ. Torí ẹ̀rù òkú ọ̀bà mi mo ṣe wà mọ́, ẹ̀rù orí tí mo rí yẹn, mi lè jí tọ́. Kódà ó bà mí gan gbígbé engine kan wà ń bẹ tí wọ́n ń lọ orí èèyàn bẹ. Mi àrí wọn tí wọ́n ń lọ orí èèyàn bọ̀. Ẹni tó jókòó sọ̀kan wọn táwọn ti wà ń bẹ tipẹ́, ó ní orí èèyàn wọn ń lọ ń bẹ, engine bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀, traces kíní funfun fún wà níbi kíní engine, torí wọ́n kọ́ bẹ̀ yẹn bí ìgbà tí àwọn ẹlẹ́ran bá kọ tó rùn ṣàmọ́ pa wọ́n bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ ibẹ̀. Aṣẹ́bà ń sunkún gan-an. Àwọn ní ká má sunkún mọ́, wípé ẹni tí ta bá máa jà, wọ́n máa tọ́jú wa. Ẹni tí ta bá máa jẹ, wọ́n ṣàdárúkọ oríṣiríṣi oúnjẹ ìlú òkè, àwọn tí oríṣiríṣi tí ń gbòrí láyé Wọ́n ní gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, pé ká béèrè fún, ká má sunkún.
Wọ́n ní gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Wọ́n ti gbà fún, torí wọ́n ti ní kí everybody dìde. Wọ́n check àpò wa, wọ́n check àpò àwọn ọkùnrin, wọ́n check báàgì àwọn obìnrin, wọ́n check gbogbo ara wa. So báàgì mi tán tiẹ̀ lọ check, wọ́n ní ẹ̀yìn tiẹ̀ ní cash lọ́wọ́ ń tiyín, wípé ah, adúrú cash ilẹ̀ ń gbé, pé kódà Ọlọ́run ti ṣe pé Emefiele ipò mọ̀ yóò mọ̀ dáa fún níbi tó wà. Wọ́n ṣáà kó gbogbo àpò àwọn ọkùnrin.
Gbogbo owó yẹn.
Wọ́n kó everything.
Owó tẹ̀yìn kó sínú báàgì lọ́jọ́ náà lọ́hùn, ó tèlò?
₦2 million ni.
2 million.
Bẹ́ẹ̀ ni, 120 ní hold níwọ̀n tí mo fi kán rí bí gbà lókè ògùn, tí wọ́n rí bí gbà, ìyẹn jẹ́ 800,000 tí mo kó papọ̀. Owó yẹn ṣàjẹ́ 2 million. So fóònù mi wọ́n ti pa, fóònù everybody wọ́n ti pa. So aṣáàjókòó tí anybody ń sunkún tọ́jú kúnnà òun ránṣẹ́. So ó wá pẹ́, òru la dé bẹ́ẹ̀. So ó wá pẹ́ sá, òrìn ilẹ̀ mọ́, òòrùn wá ń yọ díẹ̀, mọ́tò olóṣèlú kan wá wọlé síbẹ̀. Bó ṣe wọlé, àwọn bíi mẹ́fà ló wà nù mọ́tò yẹn. Wọ́n sọ̀kalẹ̀.
Mọ́tò olóṣèlú?
Bẹ́ẹ̀ ni, ló wọlé.
Ẹ sì rí ebi bánà bíyà?
Bánà yẹn, Bánà tó máa ń gbé síbi.
Ṣùgbọ́n ẹ má dárúkọ.
No, mi lè dárúkọ.
Ṣùgbọ́n ẹ rí ẹ dá ẹgbẹ́ òṣèlú yẹn mọ̀.
Mo rí bánà yẹn Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Wọ́n ṣàyà bánà yẹn sí ara mọ́tò yẹn. Àwọn bíi sí torí ẹ máa rí gbogbo tí ṣẹlẹ̀ ń ta, wọn ò faná síta bò, iná bíi blue ó wà nílé ibi tí àwa wà, ó wà ń bẹ̀. Àmọ́ nǹkan tí wọ́n ṣe nínú ilé tí wọ́n kọ́ síbẹ̀ o, àmọ́ nǹkan tó ń ṣe ń bẹ̀ rárá.
Nínú ilé.
So àṣàrí bánà yẹn, mọ́tò yẹn wá jáde, máa nǹkan wá jáde pẹ̀lú wọn. Ó wọ ṣòkòtò boys ni, ó wọ shirt pẹ̀lú face cap, ó wọ ó jáde pẹ̀lú wọn. Wọ́n ṣe àgé pé àṣebó tún lónìí wá lónìí, táwọn ágé ọ̀rọ̀ pẹ̀lú wọn ara wọn. Ó ní òun ò fẹ́ wá torí ọ̀rẹ́ òun ní ṣíṣe lọ́la, olóde hand over gbogbo ní tí wọ́n máa lò, wọ́n hand over fóun. So ṣe wọ́n ṣàwọn sọ̀rọ̀ lára wọn gbáyà, wọ́n tún sọ èdè bígbà táwọn ẹlẹ́ran bá sá sọ̀rọ̀ kásá máa fọ̀rọ̀ gùn ṣá. Wọ́n wọlé, máa tí mo ló wọṣọ shirt yẹn, ó ṣáà ń wò mí, mò ń wò kókó ṣe straight sí tó ń ṣe mọ́.
Àwọn tó wà ń bẹ̀ yẹn tó so ṣéèlì sí lẹ́sẹ̀, ẹ tó mélòó?
Ah, tá a bá wọ eight àwọn àmà 100 pẹ̀lú wọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Tá a bá ní ká fojú nù. Háyà, àtọmọdé, àtàgbàlagbà.
Èrò pọ̀, àtolóyún, àtọmọ kéékèèké tó ń ṣeré tí wọ́n mọ nǹkan kan bọ̀, ṣé ní bẹ lẹ́sẹ̀ wọn, wọ́n ṣàkàn ń ṣeré náà ni, tó tún já tó ń jẹ. Àwọn ọmọ kéékèèké tó wà ń bẹ̀ wọ́n pọ̀.
Ọ̀yá.
Tó ń pọ̀ ń bẹ̀. So àṣà wà bẹ́ẹ̀, máa yẹn ṣáà ń wò mí, màá fi style máa wò, màá dojúkodò, ó ń wò mí, màá wò. So ó kàn wá síbi ọ̀dọ̀ mi ni, ó wá fọ style fi ẹnu síbi, ó fi style fẹ́ gbé ẹnu mi tẹ̀, mo tiẹ̀ sí bó fẹ́ fi
Ẹrù kó fẹ́ kì sí yín.
Wá dọ́jì ẹ̀. Ó ní ṣé mo mọ̀ ọ́n? Mo ní mi mọ̀. Ó ní ìṣàdákẹ́. Ó ṣà lọ, wọ́n lọ. Àwọn tí wọ́n ń sọ wa náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn fọwọ́ mú bí fence yẹn táwọn dúró tí wọ́n ń ṣọ́ wa o. Wọ́n fẹ́ gbé bọn dání, iṣẹ́ tí wọ́n nìyẹn.
Iṣẹ́ tí wọ́n nìyẹn.
So bọ̀bọ̀ tó wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi wà ń fi sẹ́ tó ń tiẹ̀ ti di jọ̀nàjọ̀nà. Ó ní ẹjọ́, ó ní tí wọ́n bá sọ wí, tí wọ́n bá fẹ́ rescue yín bí báyìí, ó ní ẹjọ́, ẹ sọ wípé àbúrò yìí ni mí, ẹjọ́ torí Ọlọ́run. Mo wá rò sínú pé à kí n sọ pé àbúrò rẹ ẹ, mo mọ̀ bóyá èmi ni mo lájẹ́ lára jù, bóyá èmi lẹni àkọ́kọ́ tí wọ́n pa, ẹnìkan jọ pa wá ni, ikú tí wá rí bí yá nìyẹn. Àṣàǹbẹ Kò wá pẹ́ sígbà yẹn, wọ́n wá wọlé padà. Wíwọlé tí wọ́n á wọlé padà báyìí, bọ̀bọ́ yẹn wá ní ó yá dìde. Mo dìde. Ó yọ bọ̀bọ́ yẹn náà wá dìde pẹ̀lú mi. Ó wá ní, ṣé ìwọ ni mo ní ó dìde ni? Ṣé ìwọ ni mo ní kó dìde ni? Ó ní àbúrò mi ni wọ́n. Ó wá bí pé ṣé àbúrò? Mo ní àbúrò mi ni, ọmọ ìyá mi. Ó ní kú tí wọ́n fi tètè ìyá náà ni. Ó di ọmọ ìyá méjì nu tó máa lò. Aṣáàjọ dìde, ó tún chain ẹsẹ̀ wa, ó wá join tàwa méjèèjì, ó join, ó fi ilẹ̀, ó mú chain mi, ó fi join ẹsẹ̀ àwa méjèèjì.
Wọ́n ṣe ní
Wọ́n chain àwa méjèèjì, ó wá mú wa lọ Bẹ́ẹ̀ ni.
tó ní kẹ́ ẹ pè òun lábúrò òun. Wọ́n wá jọ chain Ẹ mọ bọ́rọ̀ nṣó.
Wọ́n jọ chain wa Ó wá mú wa lọ síbi igun kan lọ́ọ̀kan, ó mú wa jókòó síbẹ̀. Ó wá ń sọ pé ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pẹ́ mọ̀. Mo ní mi ìmọ̀ yín, mo ní mi ìmọ̀ yín. Ó ní ṣe bí Ọ̀yọ́ mo ti wá? Mo ní bẹ́ẹ̀. Ó ní ẹgbẹ́ Òkè Ọlọ́lá rí? Mo ní bẹ́ẹ̀ ni, mo gbé bẹ́ẹ̀ rí. Ibì kan ń jẹ́ Òkè Ọlọ́lá lọ́dọ̀ wa. Mo ní bẹ́ẹ̀ ni, mo gbé bẹ́ẹ̀ rí. Ah, ah. Ó ní ṣe bẹ́ẹ̀ yìí ni ìyá Arọ́mọkẹ́? Mo ní bẹ́ẹ̀ ni, èmi ni.
Ẹ̀yin dà ẹbí Rọ́mọkẹ́ lóòótọ́?
First born mi. Obìnrin ni.
À ń láti jẹ́ pé ẹ̀ tó mọ̀ ní délé ni.
Ó ní ṣe bẹ́ẹ̀ ni ìyá Gáálí, ìyẹn second born mi, ọmọkùnrin mi tó jókòó síbẹ̀ yẹn.
Tó wà níbí tó jókòó.
Bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní baby yìí kò ní ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mọ́. Mo ní mo fi Ọlọ́run bí àná bí mo pe rí wòyà.
Ṣé ẹ̀yin ò dẹ̀ mọ̀ lóòótọ́?
Mi ì mọ̀.
Abẹ́ mọ́ ẹ̀yin náà ń díbọ́n ni?
Mi ì mọ̀ rárá rárá.
Ẹ ò mọ̀.
Àmọ́ díwèé bó ṣe júwe mi, ó mọ̀ mí dáadáa. Èmi ò mọ̀ toró júwe, ó júwe mi neat ni. Èmi ò mọ̀, but ó mọ̀ mí dáadáa. Mo ní mi ìmọ̀ yín. Mo pe rí wòyà, mo pàná bí mo pe Jésù kó rí ibi trust mi. Mo sá àrọ́ rárá ń sọ̀rọ̀ ni o. Èmi náà dẹ̀ ń rọra ń sọ̀rọ̀ toró ní kí n má pariwo sókè.
Dá lóhùn.
Ọ̀nà òkè ẹ̀kan náà, ó wá sàfọ ẹ̀nà sí àwọn yòókù bí ìgbà táwọn ẹlẹ́ran bá sọ̀rọ̀ yẹn, wọ́n jáde, ó kọ ẹnìkan ṣoṣo lọ́ọ̀kan. Ó ní wọ́n á gbé gàrí kan wá láìpẹ́ yìí. Ó ní ká mọ̀ mú gàrí yẹn o. Ó ní kí n kàn tọwọ́ bọ̀ lásán, kí n má jẹ́ kó mi ẹ̀ ṣe mistake kàn wá lẹ́nu, ká rọra fi style fi ra ẹnu.
Ìyẹn ni tó ń béèrè pé iṣẹ́ mú òun yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni. Ó ní tí mo dẹ̀ ṣọ́ ọ̀pá mo lábúrò mi ni.
Ẹ̀yin náà bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣà lọ, ó wá pẹ́ sá, wọ́n wá padà wá, wọ́n gbé gàrí yẹn wá. Gàrí tí wọ́n á gbé wá yẹn, bọ̀bọ́ yẹn náà tún tẹ̀lé wọn wá again. Ó bá gbé gàrí torí glass cup wọ́n fi gbé àwọn gàrí yẹn wá fún wa, bọ̀ wọ́n fi síbí sí. Àwa gbé, ó wá gbé méjì, ó wá gbé wá bá wa. Bẹ́ẹ̀ lẹ́nìkan wọlé ní akí ni àwọn èèyàn ń ṣe ń bẹ̀ yẹn. Ó ní òun nídìí wa ni, òun fẹ́ lọ gbé wa fún customer òun, torí customer òun nídìí ọjà. Gbogbo ó ní ó yẹ ṣe bí ṣiṣẹ́ Àṣà àtọwọ́ bọ̀.
Láì ṣe màálù. Ìyá
Bọ̀bọ́ yẹn wọ́n ní ẹjọ́ ṣe fẹ́ tẹ̀lé àṣà àtọwọ́ bọ̀ àrọ̀rà fi. Ó ní àwọn ìjọba ẹ̀ bọ́ sí wa lẹ́nu. Ó ní ìdẹ̀ntàn bá ti bẹ̀rẹ̀ pé ta ló lóyún wa, ó ní kí n náwó o, pé mo lóyún. Mo ní òkè, mo ti gbọ́. Ó ní ìrìyàṣọ́ táwọn yẹn bá ṣe iná nìkan á dàbí mo mọ̀. Mo ní mi à, mo ní ẹ̀kan lè believe mi ní ìmọ̀ yìí. Àwọn èèyàn ogún bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo. Wọ́n ní rárá o, àwọn ò mú gàrí o, àwọn ò mú o, ebi ò pa wọn o. Àní ẹ bá wọn pa àwọn family wọn. Bó ṣe bẹ̀rẹ̀ bí máa yẹn ṣe bẹ̀rẹ̀ ìkejì, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ná wọn, ó bẹ̀rẹ̀ sí ní ná everybody nìyẹn. Wọ́n wá ní bọ̀bọ́ kan náà wá wọlé, ó ní kí ló dé tẹ́ fi ń ná wọn? Ó ní wọn mú kinní, àwọn ní ká mú gàrí náà, wọn mú gàrí ni. Ó ní kí ló dé tẹ́ fi ń ná wọn? Ó ní kọ́mọ́nà, ó ní ẹ̀yìn náà mú bí ó ṣe méjì ẹ̀ ṣáà mú. Kálukú sátọ̀ ọ̀bọ̀ wọn mú, àwa náà dẹ̀ ṣe bí wọ́n ti ṣe. So wọ́n ṣáà sùn. Kò wá pẹ́, gbogbo wọn ṣáà jáde síta, everybody jáde síta, kò sẹ́ni kankan lọ́dọ̀ wa mọ́. Kò ju 2 seconds lọ́ọ̀kan, àárẹ̀ àwọn yòókù wa tí wọ́n ti ń gbárí, wọ́n ti ń sùn.
Tí wọ́n ti ń pòbìnrin tó ń forí gbára wọn.
Bọ̀bọ́ yẹn wà ń sọ wípé ẹ̀wọ̀, ẹ jẹ́ káwa náà ṣe bọ́n ti ní ká ṣe. Àwa náà wá ń ṣe bíi ìgbà táwa ń sùn àforí lórí. Mo sáà paná ojú kan, mo fi kan ríran, mo ń paná ojú kan, mo fi kan ríran. Everybody sá sùn léra wọn lọ. Èmi náà, àwa náà ti sùn lórí ara wa, àwa méjèèjì, àwa náà ti fẹ̀gbẹ́ léra wa bí ìgbà tá à ń tó gba sáàsì, bí ìgbà tá a sùn. So ó wá pọ̀ sí, kò wá ju bí ìṣẹ́jú 5, gbogbo wọn kàn pọ̀ dé lẹ́ẹ̀kan náà ni. Wọ́n pọ̀ dé, wọ́n sọ pé ẹ̀tí ẹ̀ lé agídí ẹ̀ wá ń sunkún, ẹ̀ wá ń sunkún kan, tún bẹ̀rẹ̀ èdè, wọ́n tún sá tún bẹ̀rẹ̀ èdè ní sísọ. Àwọn méjèèjì sá tún bẹ̀rẹ̀ èdè ní sísọ. À ń bẹ́ẹ̀ mo yá díjú tán. Nígbà mo rí pọ́n ti pọ̀ tán, mo ṣáà díjú mi tán pátápátá. Mo ṣáà ṣe bí gbàtà sùn. Wọ́n bá mú kinní, wọ́n ṣàfi ń gbá wa lórí, gbá wa lára, gbá wa lórí, gbá wa. Wọ́n dọ̀dọ̀ wa, wọ́n gbá wa lórí, wọ́n gbá wa lára, gbá gbogbo ẹ̀. Gbogbo wọn ṣáà jáde lọ. Láfíà gbàtà ń ṣe tán, kò wájú bíi 5 minutes, 5 minutes, everybody kàn jí ni. But everybody ò mọ tí ṣe mọ́. Ojú everybody ti dá, everybody ti calm down, àwa náà ti calm down. Bọ́n ṣe ní ká ṣe, bọ̀bọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti ẹ̀ mọ react yẹn ṣe débi pé ẹ̀rín gan ti fẹ́ pa mí, but mò ń lo option yẹn kí n ṣáà mọ́ rìn.
Ẹ̀rín yẹn torí àpérọ̀rọ̀ là wá, torí kí ní tó fi gba yẹn tiẹ̀ tí ń rún mí nú. Aṣá àkọmọ àti mo ti ya calm down. Mo bẹ́ẹ̀ wá ní kí lorúkọ wa ń bèrè, nítorí tó lọ́ọ̀ fi sèfù wa ni wípé ká mọ ìbéèrè táwa náà máa dáhùn ni pé àwa kọ́ ni wọ́n kọ́kọ́ face, àwọn tí wọ́n pọ̀ yẹn ni wọ́n kọ́kọ́ face lọ́wọ́. So wọ́n wá ní kí lorúkọ wa, kálukú bẹ́ẹ̀ ń dárúkọ wọn lọ, everybody ò mọ tí wọ́n ń ṣe mọ́. Èmi náà dúró bí ìgbà tí mi mọ̀ àti bọ̀bọ́ yẹn, a dúró bí ìgbà tá a mọ̀ tá à ń ṣe mọ́. Wọ́n béèrè orúkọ mi, mo ní Sẹ́kìnà tún Sùrájù orúkọ mi, mi dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Mo fún wọn ní fake name. Ẹnì kejì mi bóyá orúkọ ẹni, bóyá ó ṣànídàyọ̀ kínní kan, ó dárúkọ ẹ̀. So later àṣà wà ń bẹ́ẹ̀, bọ̀bọ́ yẹn wá, wọ́n wá níta ló lóyún láàrin wa. Mi kọ́kọ́ náwó, bọ̀bọ́ yẹn wọ́n ṣáà fi ọwọ́ gún mi pé kí n náwó. Wọ́n níta ló lóyún láàrin, mo ṣáà náwó pé mo lóyún. Ó ní à ibi tí wo tiẹ̀ mọ bímọ sí ló wà, àwọn yòókù ẹ̀ nìyẹn. Àwọn dókítà ń bọ̀ wá tọ́jú yín nísìn, àwọn nọ́ọ̀sì wọ́n ṣáà ń bọ̀ wá tọ́jú yín nísìn. Yìí pé how many months lóyún tí mo ní? Mo ní ó ṣẹ̀ lé lóṣù 2 ni. Wọ́n ní abájọ tí òfin hàn, oyún ọlọ́fọ̀ ọ̀rọ̀ ni. Mo ní ó ṣẹ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ lé ní 2 months ni. Wọ́n ní oyún ọlọ́fọ̀ ọ̀rọ̀. Àwọn máa ń béèrè orú ibi tí kálukú ti wá. Wọ́n béèrè lọ́wọ́ bọ̀bọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́. Mo ní àti Port Harcourt làwọn ti ń bọ̀. Mo ní àti Ìsẹ́yìn lèmi, Ìsẹ́yìn ni èmi náà ti ń bọ̀. Mo ṣáà dúró bígbà tí mi mẹ́nìtì. Bọ̀bọ̀ yẹn wá sọ fún wọn wípé ó ṣàpà àwọn yòókù pé kí wọ́n dóde òun. Mi mọ nǹkan mi tán jọ sọ ipò òun bóun fẹ́ lọ gbé kínní ìfọ̀n kọ́sítọ́mọ̀ òun, ipò òun nídìí aláboyún tí oyún ò tí develop, òun dẹ̀ nídìí kóró méjì, ìyẹn nǹkan ọmọkùnrin méjì, ipò nídìí ẹ̀, ipò tiẹ̀ tún wá jẹ́ ọmọ ìyá kan náà, òun sì rí irun ajé lára wọn. Bẹ́ẹ̀ ni.
Pé ó fi wọ́ọ̀kì yanyan ni.
Bẹ́ẹ̀ ni, kó fi wọ́ọ̀kì yanyan ni. Ó wá ní àjẹyànjú wọn bì báyìí. Ó ní rárá, òun ò ní yanjú wọn bì báyìí, pé ní tó ń gbé lọ fún last time yí pé ń ṣe ní complain, níṣẹ́ ló ń complain. Then tó ń bá dẹ̀ kó ilé lọ sí ní fresh fresh, òun wà woru complain tó máa complain torí ó jẹun lówó. Ó ṣàkó wa sórí bike, káṣámọ̀ fọ̀rọ̀ gùn. Ó ṣàkó wa sórí bike. Òun náà sọ pé ó kù sọ́wọ́ wa nígbà tó ń tú chain ẹsẹ̀ wa. Ó ló kù sọ́wọ́ wa o, ó kù sọ́wọ́ wa o.
Bẹ́ẹ̀ ṣe bọ́nù.
Bá a ṣàṣe bọ́ ṣàgbé wa lórí machine, ó ṣà ń gbé wa lọ, à ń padà àwọn yòókù lójú ọ̀nà tán jọ ágíù. Ìyẹn kan tiẹ̀ fún mi ní igi lẹ́yìn, ó dùn mí bọ̀ tí mo fara mọ́.
Nígbà tẹ wá bọ́ bó
Aṣáàbọ̀ aṣáàjẹnugbó ní ká tètè mọ́ gba ọ̀nà báyìí lọ, ibi táwa yìí risk o, ó léwu gan o. Bọ̀bọ̀ yẹn ò ṣá, bọ̀bọ̀ tí wọ́n jọ kó wa, bó ṣe sọ̀kalẹ̀, kò tiẹ̀ dúró wò mí lẹ́yìn mọ́. Ó ṣà ń lọ ni, mi mọ́ ibi tó yà sí, kò tiẹ̀ dúró pé woman táwọn jọ ń bọ̀. Ó ní bó mo ṣe Bó lè ṣe fẹ́ pé.
Hello? Hello, ta ló wà bẹ́ẹ̀? Mò ń gbọ́ yín.
So bọ̀bọ̀ kò tiẹ̀ dúró wò mí lẹ́yìn, mo ti fi mí lẹ́. Mo ṣàfi style yọ kí ni mo ra. Ó ní ẹ tiẹ̀ mú fóònù lọ, ó yẹn tètè pé daddy yẹn, tètè pé wọ́n. Mo wá pé wọ́n báyẹn ló mi mọ ibi tí mo kọ́ ọ̀gá ló tiẹ̀ kọ́kọ́ wọlé ń gbọ́ ya kọ́ daddy wá wọlé. Mo ní ẹ̀ ló mi mọ ibi tí mo wọ́n ti já fóònù gbà nìyẹn. Ó ní ẹ̀ ló ẹ tètè wá gbé wọn bí báyìí o, ibi tí wọ́n wà yìí léwu o, òun gan risk life òun tí mọ ibi tóun ó ti bára òun, ká tètè mọ́ lọ o. Mo ṣáà ń lọ nù gbó yẹn, mo ń lọ, mo ṣáà já abúlé kan. Abúlé tí mo ajá báyìí, abúlé mẹ́rin ni. Mo ní mo bá woman kan bẹ́ẹ̀ tó ní ìwọṣọ wọn bàtà aṣọ mi, ọrùn mi ti yá. Mo ní ẹjọ́ Ọ̀yọ́ ni mò ń lọ. Ó ní bo níjọ́ yóò dà Ìbàdàn. Ó ní òun ò mọ ibi tí ń jẹ́ Ìbàdàn, ní ẹ jẹ́ kó ń pe bàbá wa. Ìgbà tó máa fi wípé bàbá dé, mo sàtún sá ní gbogbo mọ̀ ṣe pé ara wọn ni.
Bẹ́ẹ̀ ṣe bọ́nù, ó mi ká gba ìpè bíi abẹ́ méjì àbí mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ pè, ẹ pè sórí kẹ́jẹ́ àbèrè ọ̀rọ̀ kẹ́jẹ́ àjọba obìnrin yìí yọ̀. Kí ni tẹ́ ẹ fẹ́ sọ? 08035730346 080. Ẹ̀yin tẹ́ ń wò wá, ìyá Ọ̀yọ́ wà ń bí, ajá tó relé ẹ̀kọ́ tó bọ̀ ní káàkiri kú oríire. Nọ́mbà tẹ́ fi pè wá òun ló wà lójú wòran yín yẹn, 08035730346, nọ́mbà tí ẹ lè fi pè, tí ẹ fi béèrè béèrè lọ́wọ́ ìyá Ọ̀yọ́ tó. Ó lágbára. Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò kó tó di pé Ọlọ́run kó yín yọ nínú ewu yìí, ó tọ́jọ́ mélòó?
Ọjọ́ 3.
Ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wá ní àwọn aráalé ń kọ́, ọkọ yín, àwọn ọmọ, bó o lára wọn ṣe rí?
Everybody wọ́n ti dìdàkudà, wọ́n ti lọ report on police station. Even daddy wa ní ẹ̀jẹ̀ ríru, kíní yẹn tí kò lára wọn báyìí, the station yẹn tí kò lára wọn tó ń pè tí nọ́mbà ò lọ, wọ́n ti lọ report on station. Wọ́n ti ṣe everything, wọ́n ti wá, wọ́n ti pé gbogbo àwọn family, torí ọmọ bíbí Iléṣà gangan Ni mí.
Nìyí.
Torí àwọn family, àwọn brother mi náà ti ń bọ̀ wá sọ́yọ́ pé kí ló ṣẹlẹ̀, irú tó ṣẹlẹ̀.
Hello, hello, ẹ káàsán o. Mò ń gbọ́ yín, ẹ bá a sọ̀rọ̀ sókè. Kí lorúkọ yín? Láti ìlú Ọ̀fà, Fábẹ́ẹ̀dì. Ìyá Ọ̀yọ́ rèé o, ìyá Ọ̀yọ́ bọ́ lọ́wọ́ àwọn ajínipa.
Ọgbẹ́ àbá dúpẹ́ fọlọ́run o.
Wọn náà bá yín dúpẹ́ fọlọ́, ẹ̀ mọ́ dáhùn lóhùn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kó máa lọ mọ́sálásí déédéé, kó máa kírun, kó tún máa dúpẹ́ ní gbogbo gbàgbọ́ àsìkò.
Ẹ ṣeun.
Tí bá kírun tẹ́lẹ̀, kó tún fi kún rẹ̀. Kó máa dúpẹ́ fọlọ́run tààrà. Ọlọ́run ọba yóò máa fi sọ rẹ̀ sọ wá Nàìjíríà o.
Àmín o.
Ọlọ́run máa sọ wá Nàìjíríà o.
Àmín o, àmín.
Níjọba gidi, ní security, Ọlọ́run ní dáàbò bò wá, kọ́lọ́ máa dáàbò rẹ̀ bò wá ni.
Ọ̀dà, ẹ ṣeun. Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ ra fẹ́ kú ètò.
Ètò màá ní ìyá Ọ̀yọ́ rèé. À ń gbọ́ yín.
Abáyọ yọyọ o.
Kí lorúkọ yín, bó lẹ ti?
Ogun tó ti fẹ́nu ayé wọn ò ní gbé rí mọ́ o.
Àmín, àmín.
Ẹ sọ̀rọ̀ sókè yọ.
Àmín, àmín, àmín.
Ọba yọ yọyọ o, ogun ayé ò ní borí wa ní bọ́sọ̀ wá gbé nípa o.
Àmín. Àmín. Àmín, àmín, ẹ ṣeun.
Kí lorúkọ yín, bó lẹ ti pè?
Orúkọ mi ni Ìyáàfin Ọmọlára láti ìlú Èkó.
Láti ìlú Èkó, ẹ ṣeun. Ìyá Ọ̀yọ́, lẹ́yìn ìgbà tí ẹ bọ́ nínú àjàgà yìí, ǹjẹ́ ẹ̀yin fúnra yín ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe yí bó ń gbà tẹ́ ẹ délé, bó o ní ara àwọn ará ilé ṣe rí pé wọ́n tún rí yín láyọ̀ ńgbà tẹ́ wá ń ṣàlàyé, bó o ní ó ṣe rí lára wọn?
Kódà òru ganan tiẹ̀ sí láwọn fẹ́ wá gbé mi nígbà tá a dé Ìbàdàn nìkan bíi 2 lóru. Mo ní kán máa wà ní pé kán dúró torí ẹ̀rù tó ń bá mi. Inú wọn dùn, mo kàn ń sunkún náà ni. Ẹkún ni mo torí èmi nìkan, àwa méjì péré la yọ ń bẹ̀ yẹn, mi tí mo tí wọ́n fi àwọn
Àwọn tó kù ẹ lára bíi amọ̀ kan ti wà lọ́wọ́ láàrin. Ẹ ló ẹ káàsán. Àmì àlékún asálàm.
A kó ètò.
Ètò máa ní.
Ọlọ́wọ́n máa sọ wa o.
Aláwọ̀ àmì ìyá Ọ̀yọ́ rèé o.
Akíyọ̀ Ọ̀yọ́ o.
Ẹ ṣeun.
Ajá tó relé ẹkùn tó bọ̀ ká kí kókó ewu ní o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àní sìnrìn tọmọtọmọ o.
Àmín, àmín.
Àní parẹ́ mọ́dún òní fi wá sí tuntun Nàìjíríà o.
Àmín.
Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè?
Alájà Wúràọlá láti ìlú Ìṣẹ́yìn.
Alájà Wúrà Ọlá láti ìlú Ìsẹ́yìn, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́wọ́n.
Àmì. Hello, ẹlòmíì. Hello. Hey, ajá tó relé ẹkùn tó bọ̀ káàkiri kú oríire. Wọ́n ní kẹ́ mọ́ kírun, kẹ́ mọ́ ṣe gbogbo, kẹ́ súnmọ́ Ọlọ́run dáadáa. Sẹ́yìn náà ti ṣetán mọ̀ pé tiẹ̀ súnmọ́ Ọlọ́run tẹ́lẹ̀ náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ehun tí. Hello, hello, ẹ káàsán o.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán, kí lorúkọ yín o?
Hello sá o.
Hello, à ń gbọ́ yín.
Mò ń pè, orúkọ mi ní Noah láti Ṣíyọ́yè. Mò ń pè láti Ṣíyọ́yè sà.
Ó yá.
Mo fẹ́ bá màmá yẹn yọ ni o.
Ẹ ṣeun.
Tó bá jọ́ náà lẹ̀ ń sìn, ẹ má ẹ túbọ̀ ẹ múra sí ma o. Ẹ múra sí o.
Ẹ ṣeun.
Àbò Ọlọ́run á máa dájú lórí gbogbo wa, Ọlọ́run ní fi wálẹ̀ o.
Àmín. Àmín, àmín.
Ẹ tún máa
Ẹ ṣeun. Ohun tí ọ̀gbẹ́ni tó tú yín sílẹ̀ yìí tó tẹnu mọ́jù ni pé ǹjẹ́ ẹ mọ òun, ṣe rántí?
Bẹ́ẹ̀.
Ó ní ǹjẹ́ ẹ mọ òun pé òun lẹ máa ń nígbà táwọn bá lé yín.
Ó ní táwọn bá wá sílé wa, oníṣẹ́ wa mọ̀ òní táwọn ó tẹ́ ìdáná fáwọn, tẹ́ gbà wọn jókòó, tẹ́ tàn fíìmù fáwọn, sẹ́ ìrántí ṣe tẹ́ nínú ilé táwọn ó jókòó ẹ̀wà dá òun mọ̀. Mo ní mi ìdá, mo ní àbí mò ń dínà, mo ní mi ìdá yín mọ̀ àtẹ́ ìdáná fáwọn torí ọmọdé pọ̀ lóòótọ́. Bí mo ṣe wà bẹ́ẹ̀, even bẹ́ẹ̀ délé ńsìn, ẹ máa bá àwọn ọmọ, even mo fẹ́ já wọn pé torí kò sí nísìn àwọn ọmọ mi ẹlòmíín bẹ ó kù díẹ̀ káàtó.
Ní ìsìn gan bàbá tó dọ̀yọ́ báyìí.
Kódà náà àwọn èèyàn máa ń ṣe mí, ẹlòmíín ní kódà ọmọ ẹ̀ àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ọ̀dọ̀ ló máa ń jẹ. Ọmọ gan máa ń sùn tí gbogbo wọn máa sùn pálọ̀. Even tọ́lọ́mọ bá wọn máa ń gbọ́ ẹ lọ́dọ̀ yá Ìbàdàn, ẹ máa rọ́ ọmọ yín bẹ́ẹ̀. Mi ìmọ̀ bá ṣe ń lọ́mọ lọ́mọ mi, even bọ́dún bá dé, wọ́n dá wa mọ̀ ní AC lọ́yọ̀ọ́. Tọ́dún bá dé, màá kó gbogbo everybody, màá kó wọn lọ, wọ́n á jẹun, wọ́n á ṣe gbogbo ẹ̀. Owó táwọn ọmọ kéékèèké fi máa ń ṣeré, 500 ọmọ kọ̀ọ̀kan, màá san, màá ṣe gbogbo ẹ̀ fún wọn. So even gan gbogbo wọn gan náà ń pariwo, even dc mo fẹ́ já wọn torí kò tiẹ̀ sẹ́nìtìn mọ́, kò sí nǹkan kan. Mo fẹ́ já wọn pé ìwọ náà bó la ti ṣe síbẹ̀síbẹ̀ náà wọn.
Gbogbo 2 million tẹ́ tán kó lọ́wọ́ yín yẹn, wọn ẹ̀rí yẹn gbà padà?
Wò á, ẹni tó bá dúró gbowó mú fóònù, níbo lẹ́ẹ̀tì dúró mú?
Gbogbo owó ọjà tẹ́ dẹ̀ fẹ́ rà tẹ́ ẹ kó lọ Ọ̀yọ́ náà láti tó gbà yín.
Ah. Everything, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pápátá.
Gbogbo owó tí mo fi ń tajà pátápátá ṣe táwọn èèyàn kó sí mi lọ́wọ́, even owó tó yẹ kí n san náà ní 27 owó bank oṣù yìí, everything wípé n fi ra everything.
Ó dáa, ẹ jẹ́ àṣekiri kan ìyá Ọ̀yọ́, ẹ̀yìn Ọlọ́run gbà fún wa. Àmọ́ bóyá kan nọ́mbà yín lẹ́ pè, bóyá ẹ jẹ́ nọ́mbà yín ni ẹ jẹ́ àpè, nọ́mbà yín màá ní kẹ́ ẹ pè. Àwọn èèyàn tó bá fẹ́ ràn yín lọ́wọ́, wọ́n mọ̀ pè yín. Hello, àmọ́ àlékún asàlámù, ẹ káàsán o.
Mo fẹ́ kí ìyá Ọ̀yọ́ pé ìyá Ọ̀yọ́ kú oríire.
Kí lorúkọ yín? Bó lẹ ti ń pè yìí?
Ẹ ṣé o.
Halima lorúkọ mi, mo sọ̀rọ̀ láti ìlú Èkó. Mo fẹ́ kí ìyá Ọ̀yọ́ pé wọ́n kú oríire.
Láti ìlú Èkó.
Mo dẹ̀ fẹ́ advice gbogbo wa náà ká máa ṣe dáadáa.
Ẹ ṣé mà.
Dáadáa tí ìyá Ọ̀yọ́ ṣe ló orí ló fi ló kó wọn yọ níbi síìmù yẹn. Ká máa ṣe dáadáa. Oore tí wọ́n táwọn ti ṣe lọ́jọ́ tó ti pẹ́ lọ́padà wá kó èyí.
Abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí.
Mo bá wọn dúpẹ́ o.
Ẹ ṣé o.
Mo bá wọn dúpẹ́ o. Àní ṣìrìn.
Ẹ ṣé. Àmín, àmín.
Àní ṣọ̀fọ̀wọ́ o.
Àmín, àmín.
Ọgbàrọ̀ náà.
Àmín. Ẹ ṣé o.
Ẹ nọ́mbà, ṣe nọ́mbà ọmọ yín kan màá ní ẹ fi sílẹ̀. Ẹ n ò fẹ́ kẹ́ fi nọ́mbà àti yín gangan sílẹ̀ fún ìdí kan àbó míì. Ẹ ṣe mọ nọ́mbà ọmọ yín tẹ́ lè fi sílẹ̀ lórí? Ṣe mọ nọ́mbà yẹn lórí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ọmọ àbọ̀ kọ́mọ ọmọ ìyá Ọ̀yọ́ mọ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí kó wá pe nọ́mbà mọ́mì rẹ̀, ẹ bá ń fojú òun náà.
07.
Ẹhẹ́, bọ́bá yìí, bọ́bá yìí, súnmọ́ bí. Ẹhẹ́, nọ́mbà wo ni wọ́n lè pè, wọ́n lè pè sí sọ̀rọ̀? Máa wo ojú kìíní yẹn.
Nọ́mbà tẹ Ok, 09132874994.
Tún nọ́mbà yẹn pè.
091 32 87 4994.
o nine one 32 87 4994. Pè lẹ́ẹ̀kan sí.
09132874994.
O ṣeun tó abayín dúpẹ́ ìyá Ọ̀yọ́.
Ẹ ṣé.
Ajá tó relé ẹkọ̀ tó bọ̀ kákíkú oríire. Ẹ̀yin náà ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ẹ rí i pé oore tí ìyá yìí ṣe òun ló kó yọ o. Mélòó mélòó orú ẹ̀ tó ò gbọ́ mọ́, tó ò rí mọ́, wọ́n ti wá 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 wá, wọ́n kàn ní láńgbájá ṣe ló kàn jáde ẹ̀yìn kò dẹ̀ ń ṣe ohun tó dáa kí ọmọ má lè tọ́ka sí ojú orórì ìyá àbí bàbá rẹ̀. Ẹ fẹ́ sọ nǹkan kan?
Mo ní kódà mi mọ̀ pé mo lérò lẹ́yìn báyìí, torí everybody àtàwọn nọ́ọ̀sì sáà pé gbogbo wọn jọ, àwọn church náà pera wọn jọ, everybody pera wọn jọ, ọmọ kékeré náà ti ń sunkún gbogbo wọn wípé àníbo làwọn ò wá wá ìyá Ìbàdàn sí báyìí, torí àwọn ọmọ kékeré ló fún mi ní ìyá Ìbàdàn. Mi ìdè Ìbàdàn lẹ́yìn bá kọjá ń bẹ̀, mi ìmọ̀ Ìbàdàn.
Ọ̀yọ́ lẹ́wà.
Ọ̀yọ́ mo wà, àwọn sọ pé ìyá Ìbàdàn, ìyá Ìbàdàn.
Ó lágbára bó ti jáde yẹn jàre. Akọni ká kẹ́kọ̀ọ́ lára di ọ̀pọ̀tọ́ kẹ́bàá lè mọ̀ pé oore ó dáa láti mọ̀ ṣòro. Ẹ já mọ̀ ṣoore o. Ẹni tẹ́ ẹ bá mọ̀ pé torí ní ohun tó ṣẹlẹ̀ yìí, ìjì tó ń jà yìí, ẹni tẹ́ ẹ bá mọ̀ pé lóore kan tẹ́ ẹ lè ṣe fún ìyá Ọ̀yọ́, ẹ pè nọ́mbà yẹn kẹ́ bá ìyá Ọ̀yọ́ sọ̀rọ̀. Ìyá yìí ti gbìyànjú púpọ̀. Ní tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe, ẹ pè nọ́mbà ìyá Ọ̀yọ́. Bóyá ń gbẹ̀ bá pè wọn ni ó yá ẹ̀fà káǹtì ń ṣọwọ́ ni o. Ẹ báyìí kàṣà báyìí káwòdì kẹ́yìn náà wá ṣọ́ra náà àwọn èèyàn tí ó mọ̀ pé yín o ṣe ti gbọ́. Torí ẹ̀ láfi ní ẹ má fi nọ́mbà àti yín gangan kẹ́ ẹ má fi sílẹ̀. Bó ti jẹ́ nìyẹn. Mákindé Fásunlé lórúkọ mi, ọba ayé tí kò gbọdọ̀ pa, tí àrùn gbọdọ̀ gbélé. Ẹ ṣe wo ìyá Ọ̀yọ́, àbáyín dúpẹ́, àbáyín yọ̀, ẹ ṣe.